Ayé mi ni ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ayé mi ni. Housewife material ni ìyàwó alárédè mo jẹ́. No matter how the case may be, adé orí mi ò ní ṣe bóbìnrin bá jowú jù àdówù ìfẹ́ o, owó ìfẹ́ o lè yọ. Ìfẹ́ ayé mi ni mi ò lè fi ṣeré. Torí ohun tó bá gbà la máa fún ọ. Kọ́kọ́ mi mọ́ bá a lálẹ́ kó má bá wọ̀tá o. Owó ìfẹ́ ọ lè yọ. Obìnrin sọ wá.
Ibi tẹ́ ẹ bá fi yọ̀ mí síbẹ̀ pẹ̀lú máa ṣe mi ní wàhálà, kódà mi lè sọ̀rọ̀ ẹnu mi tán.
Gbogbo nǹkan tí mo ṣàbẹ̀ sọ ṣáàbù àwọn obìnrin tó ń fìdí gbọ́ kọ́pọ̀ ń gbòòrò.
Èmi náà.
Tó o bá ti gbóń tó ti àṣì wọn fúnra ẹ̀ ló máa kẹ́rù tó máa bọ́ta tó máa wábi tọkàn ẹ̀ tí máa balẹ̀.
Wọn ti ẹ̀ lérò tèmi ìgbà yẹn ti ẹ̀ ṣọ́ ni.
Ìwà mú mọ́lẹ̀ ọ má jẹ́ gbọ́kọ ẹ̀ o.
Ẹ má worry mọ́.
Gbogbo nǹkan tí mò ń bẹ sọ jẹ́ kó máa ring nínú etí
ẹ. Ẹ má worry. Mo tiẹ̀ ti wá pẹ́ gan báyìí, mo ní láti lọ bọ̀ mí ṣe ti gbọ́. Tó bá di next week, màá ní kí wá kílé àtọmọdé yẹn kó bá mi gbé kan wá fún mi. Ṣé ọ̀pọ̀lọpọ̀ tó máa ń bọ̀.
Wákìlì wà máa rí ṣe.
Ẹ jàre. Ẹ ṣe òyà wa.
Ọkùnrin ọ̀gá ẹ o.
Ẹ wo.
Ẹ ṣé gan ni o.
Ẹ ìtọ́jú gan ó wà lọ́dọ̀ tẹ̀yìn lọ. Ilẹ̀ dẹ́bí ẹ̀yìn ayé báyìí. Káàdùn wọn pàdé ní club ló kù. Lẹ́dàá bí ọlọ́mọge.
Àbí o.
Ó kódà ẹ̀yin gan ní wáyé pé bó ṣe jẹ́.
Ó dá o.
Káwọn lọ.
Yes, ma. Okay.
Kọ́kọ́rọ́ wà lápò yín mẹ́.
Ṣé o mú mi ṣeré?
Mo ti rí jàre, ó mú mi ṣe díẹ̀.
Ìfẹ́ ayé mi ni ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ayé mi ni. Housewife material ni mi, ìyàwó alárédè mo jẹ́. No matter how the case may be, adé orí mi ò ṣe bóbìnrin bá
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe náà kú ẹnu gbogbo ẹ̀. So ẹ padà wá fẹ́ wa láti bẹ́ẹ̀ ṣe ń gbé mi pa, bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ bọ̀ lẹ́ ń gbélé pa. Ó tiẹ̀ ní one particular girl kan tó ń fẹ́ ń gbà yẹn, Búkì àbí lórúkọ ẹ̀. Ẹ́ kí ló ṣẹlẹ̀?
See, darling, let me tell you something. Gbogbo ẹ̀dá ló máa ní ìgbà ìmọ̀. Ká sọ pé ìgbà ìmọ̀ tèmi nìyẹn.
Ìgbà ìmọ̀ tiẹ̀ ni.
Oh yeah.
Okay o.
And ìwọ náà má gbàgbé pé ó ṣe àwọn nǹkan kan gbà yẹn, ó fi yọ sí, like you made it so tough.
Normally, it's normal for a girl.
Oh.
Yes. So ó normal. Irọ́ obìnrin ló fọkùnrin ṣakọ. Èmi náà kàn ní kí gbogbo ẹ̀ fi sí yẹn sí ni náà. But on the nurse mo mọ̀ wípé àgbẹ̀ ló máa padà dádìyẹ nígbẹ̀yìn.
So, Omo, right. The most important thing now.
Ó tiẹ̀ ó lè sanra mọ́ bóyá máa
Bámà.
Ṣé wò láì pàṣẹ? Jọ̀nà party tí à ń lọ yẹn, irú aṣọ ló fi pé a lè wọ̀?
Mo fi ìbákùn ká mú bẹ́ẹ̀
Ẹ èmi like bí àwọn burgundy yẹn, àmì ìmọ̀ bí àwọn ọdẹ máa like ẹ̀, àbí kí ló fi kí ló wọ̀?
Ọkọ̀ kan mọ̀ wẹ̀.
Ẹ ọkọ mi ni.
Ọbẹ̀ ló gbé wa.
Bí pé máa calm down, máa calm down.
No, ṣúgà mọ̀ ló gbé wá sí kìí ṣọ̀kẹ́.
Calm down.
Láti bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Mi dá sí ní sugar mummy. Nígbà tó fẹ́ gbé yàn wá síbí báyìí, o ò tún gbọ́mọ kékeré. Sugar mummy ló tún gbé wá.
Bíbí, man, calm down. Man, calm down.
Mi ò wá kí tó gbogbo yẹn. Ẹ́ orí ẹ̀ dàrú ni. Fífẹ́ tó yẹ gidi ní fífẹ́ ó lè tún ní sùúrù.
Kí ló fara dáadáa? Kí ló fara nonsense ló ti mọ̀ rí? Kí ló burú ẹ̀ bá lọ́dún lọ́kùnrin sí?
Ọkọ̀ ẹgbẹ́ obìnrin mi wá, ó wá ní kí n má já nítorí ẹ̀. Orí òkú mo jẹ́lẹ̀ lọ́wọ́ ní tèmi. Olùfẹ́ mi dánwò sí yẹn wò. Wọ́n kọ́ ọ̀gá lọ́dún tó kúrò oṣù máa tó kọ́ mi létí. Ọ̀gá yìí náà, ọ̀gá yìí náà.
Ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀ sí mi. Ó tún embarrass ọ̀gá mi. Eh? I don't like all this. I will fire you.
Kí ló lélẹ̀? Kí ló lélẹ̀?
Ṣé nǹkan tó ṣe fún mi sọ́dọ̀ báyìí?
Ṣé mi ò try? Ọkọ ẹgbẹ́ obìnrin mi wá tí ò tẹ̀. Tí o ti àbá dé nígbà yìí báyìí, ò ní mọ ṣí tí ọkọ̀ ẹ̀ ń dánwò. O tún fẹ́ gbé obìnrin mi wá, kò tún jẹ́ ọmọ kékeré, kò tó lé gbé tútù. Ó wá jẹ́ àwọn sugar mummy tó jẹ́ ètò ló ń bàjẹ́.
Calm down.
Mi ò calm down.
Man, calm down. Bó ṣe ròyìn yẹn náà ni mo ṣe bá ẹ. Ẹ o ti dá lé mi rú sójú ẹ ti dá.
Àwọn orí ṣe máa gbé obìnrin mi wá. Ẹ ṣe ti jẹ́ ọmọ kékeré.
Wọ́n sọ fún mi àwọn mi mọ̀ pé wà irú wàrà dàda báyìí ló wà lọ́wọ́ ẹ̀, rubbish.
Ó ṣe mọ̀ pé wà ní ọ̀dá àwọn ẹ̀dá dá wọn ṣe ṣọ̀rẹ́ fún. Ẹ̀rẹ́ tí mo wá pro àwọn Ọláwálé wọn bí ẹ̀dá. Wọn ò bí ẹrẹ́ tẹ̀.
Èsùrù ló ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ òníyàn. Bóbìnrin bá jòwú jù yóò padà pọ́kọ ní owó ìfẹ́ ò lè yọ. Ẹ̀gbọ́n náà kí ni ìfẹ́ kọjá òfin o.
Ojú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yóò yé mi.
Can you imagine kí ọ̀rẹ́ ẹ kó gbá mi létí, kó tún embarrass ọ̀gá mi?
Jọ̀ọ́ má bínú, mi understand.
Náà gbọ̀ngàn tó kọ́ sí fún mi.
Kí ló ṣẹlẹ̀, Adéyẹn?
Wọ́n náà wọ̀, ọ̀gá mi ti fún mi sack letter. Wọ́n náà wò ó. Ẹ́.
Hey! Kí ló ṣe báyìí? Babe, kí ló máa ṣe? Adémi! Ah, ìdáná. Pẹ̀lú ló bá yóò bá àpò ìpadà bá yé mi jẹ́. Kí ló ṣe mo fẹ́ ṣe báyìí?
Pọ́n mi lé. Pọ́n mi lé.
Ṣé kí wá jí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu? Ìwọ gan máa fọ́. Ìmọ̀ àti Fúnmiláyọ̀ ọ̀rẹ́ mi, a bá lọ sí bábù ká lọ ṣe fàájì àṣìṣú à.
What is this?
Oh, shit. So bí a ṣe débẹ̀.
Ọ̀rẹ́ títí ẹ ló gbá mi létí. Wàá sọ pé nǹkan tó ṣe dáa.
Wàá dúpẹ́ lọ́yẹ̀, kí ló fi ń ṣèyàn? Ọkùnrin tó bá ti ń ṣe ṣìnà, nǹkan tó ju wọn máa padà rí mi. Èmi sọ́ọ̀rì ló máa jẹ o, àmà tó rí bẹ́ẹ̀ ni a máa parí ẹ̀. Sọ́ọ̀rì ló máa jẹ. Èmi náà tí mo trust ẹ ò ní fẹ́ ṣe. Mo trust ẹ ò ní fẹ́ ṣe. Mo mọ̀ pé mẹ́ni mẹ́ni wèrè wà nílẹ̀, ó pọ̀ nílẹ̀ gidi.
Oh, hello, hello. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ilé la ti ń kó mẹ́sàn-án mẹ́wàá ròde.
Fáwọn tó bá lẹ́ṣọ̀ọ́.
Ìwà burúkú leléyìí tó ń wù yẹn ò dẹ̀ lójú tì mí. Fún ẹ láti gbá ọkọ rẹ létí.
Kò sí big deal, mo bá kọ̀ ya ní.
Capital letter nonsense.
Bá lóde wọn pé wákìlérè.
Èsúró wá ń pàdé dà òun lájàkà o. Ibi wọn wá fọkàn sí ọ̀nà bá bẹ̀rẹ̀ lọ. Agídí òṣèlú
Kí ló sọ? O ò dé sọ̀rọ̀ sókè náà, ṣó wà ókè? Ọkọ mi. Kí ló ṣe? Hello? Hello? Àbúrò abẹ́fẹ́lẹ́ dàrú ni. Hello? O ò dé sọ̀rọ̀ sókè náà, ṣó wà ókè? Ṣó mú mi ṣeré ni? Ó ti kọ́ ó wà kí ni wọnú mọ́tò jẹ́ ká lọlé. Ilé yá.
Kí ló ṣe? Kí ló sọ̀rọ̀?
Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pè mí sí ni.
Ẹbí mẹ́ta bá bẹ́ẹ̀ lẹ́nu. Ẹ màdámù, èmi ò gbé bóyá ṣé ká gba ọ̀nà báyìí àbí ká gba báyìí.
Bébí mi ṣe mọ̀ pé ṣe mọ̀ pé o.
Èmi wò pé bóyá
For better títí ayé ló bá mi sọ.
Ah, madam.
Wá, àti kí ló ṣorí ẹ̀? Kí ló tó pè mí báyìí?
Ah, mọ̀dámù,
Kí sì máa wo èsì ni mo fẹ́ pè é sórí nẹ́tíwọ́ọ̀kì ló jápọ̀, pàápàá jùlọ láyé wọn nìyẹn bá ti padà tàgbẹ̀yìn kí mọ́ kanjú rà á.
A tún wà níta bẹ́ẹ̀, a tún tẹ hall, kò tún sílẹ̀kùn, orí ẹ̀ ti dàrú.
Network.
Alẹ́.
Ẹ káàárọ̀. Kò sí kankan actually no, mo wá rí ọ̀gá ni cause mo ti pe nọ́mbà wọn kò lọ. Àdẹ̀ní business partner wa kan tó máa wá lé mi. So mo ní kí sáré tètè wá rí ọ, but he has given me a go ahead to continue with the procedure.
So Ọláwálé wà nígbà. Ọkọ yín wà lókè náà, ó dàbọ̀.
Ìfẹ́ ayé mi ni. Ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ ayé mi ni. Housewife Ìyàwó
Rọ́mọ lẹ́yìn.
Yes, darling.
Kí ló ṣẹlẹ̀? Mo ti pe nọ́mbà ìṣúṣ tọ́bù lọ síbi iṣẹ́ ni.
Mo lọ.
Ṣé kò sí?
Nothing actually, mo kàn pa fóònù yẹn pé kó má bàa disturb mi.
Ìyẹn náà wà òkè. Bí mo ṣe ń bọ̀ sí, mo pàdé secretary ní níta. Ṣé kò sí? Ó lè ti pe nọ́mbà ẹ̀ pé wò píkẹ̀ òun wá síbi iṣẹ́. Kí ló ṣẹlẹ̀?
Oh yeah. Ó mọ̀, initially mo ti ń prepare láti lọ síbi iṣẹ́ yẹn. So at a very point in time, mo kàn feel pé mo ní láti relax because ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Tòótọ́ ni, but wait o. I think something is fishy. Tí secretary fi lè wá sínú ilé tí mi ò dé sí ilé, something is fishy.
What is it? Come on, darling, má ronú bí ọmọ kékeré náà, mo kàn ní láti relax ni.
Obìnrin sọ wà nù ó wá lọ́kọ̀ fẹ́ràn.
Fún mi, kí ló ṣe é?
Wọ́n ọ̀rẹ́, ẹ̀gbọ́n mi ló pè mí, wọ́n ní kí sáré wá kódà very important, mi tẹ̀ mọ́ kó tó ṣẹlẹ̀ báyìí bẹ́ẹ̀ ni mo ń sáré lọ.
Káyọ̀ wá ń kọ́ báyìí.
Wọ́n ọ̀rẹ́, mọ́tò mi wà ní mechanic láti ẹni máa sọ báyìí. Jọ ibo ló lọ, ṣo lè gbé mi dání? Níbo? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbára, mo fẹ́ lọ ṣe kí mo fẹ́ lọ jà ń bẹ̀ ni. Wákìlì tọ̀nà sí mọ́tò.
Ọ̀rẹ́, ó sì ti bẹ̀rẹ̀. Kí ló tún bínú?
Àwọn àlẹ́ máa jẹ́
Kò sí wàhálà, máa lọ, máa lọ.
Ẹ dẹ́dẹ́ lè wọ́n fi ń gbé yìí. Àwọn mọ́tò ti bàtà yà.
Wá pàdé Lájàká o, ibi wọ́n wá fọkàn sí ọ̀nà gbàbẹ̀ lọ.
Ọmọdé àwọn ọlọ́jà yẹn lọ.
Agídí òṣèlú ayé o, ẹ̀sọ́ ló dá o, kásàyè pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ lákọ̀ o láàbò ká sọ́ra ṣe o.
Ó lè ṣe sùúrù náà.
Ṣé position tó yẹ kí n bá ilé jì nìyẹn? Ṣé position bí ọ̀gá àti ọmọ ṣẹ̀ṣẹ̀ máa wà nìyẹn?
Ok, position wo ló bá wa?
Yes, tó bá jẹ́ pé mi tètè wọlé, ẹ̀rọ máa tó kàn síra ẹ lẹ́nu.
Yes, please, can you just allow me do my job? I was just doing my job.
You are doing your job. Àbí ní pé kí a máa gbé wọnú ara yín àbí? Tí n bá tètè wọlé, ẹ̀rọ máa gbé kàn fúnra yín. Ọ̀gá ọ̀gá ní sísẹ́ bẹ́ẹ̀ kọ́ lọ ṣẹṣẹ́ o. O ò dúró o, o ò dúró sí mo ṣe. Ọ̀yá ìta. Baby sọ kó bọ́ síta. Hey, ìta.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wọlé kí n
O ò ní bí kankan. Security máa gbé síta.
Ṣé bẹ́ẹ̀ yẹn ló máa ń sack yẹn bí iṣẹ́?
Èmi tàbí sáàkì báyìí. Yes, ìwọ lọ ní ọ́fíìsì, èmi náà rule ọ́fíìsì because I'm your wife. Ìta.
And you are my wife. Does that give you the authority to ruin my company?
I'm not really any company. Yes.
Really, woman?
Ọ̀yá, ìta.
Ọkàn ẹ ti balẹ̀ ń sìn.
Ó ti balẹ̀.
Now tó ti lé lọ, you go in there. Kó lọ ṣe duty secretary.
Màá ṣe. Yes, màá ṣe. Yes, mo lọ sí school. Yes.
Ó wá lọ́kọ̀ fẹ́ràn.
Ìmọ̀ tí wọ́n fẹ́ gbà fún ẹ́ńjìnì yìí náà nìsín. Eléyìí ló dàbí ẹ́ńjìnì bàálù. Eré kàmọ́ mẹkáníìkì lóluwà yẹn ti pè látẹ̀kọ́ náà nìsín. Ìbò náà sọ. Táwọn bóyá nọ́mbà ò lọ ni àbí òtún wó.
Wákìlì.
Mo jẹ́ ayé.
Gbogbo nọ́ọ̀sẹ̀sì lè gbà kí ni ìtumọ̀ wọlé?
Ẹ dákun, ẹ má bínú. Afinisẹ̀ sí ní kíní burúkú yìí bí òkú yàrá kíá. Tó tẹ́lẹ̀ ní tó yaṣọ. Ẹ dákun. Nígbà tá a fẹ́ kú òlé, ṣé ẹ̀kọ́ yóò ọwọ́ kan mo kíkì rẹ̀ tó ṣiṣẹ́? Òwò adé ṣe bá ti gbẹ̀ ẹ́ mo ṣe kọ́ rò pé bóyá epo ló tán. Mo tún kíkì rẹ̀, ó tún ta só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 .
Tí mo dé níbi tí mò ń lọ torí Olúwa, ṣé mi sọ fún ẹ? Mo sọ pé tó wá fẹ́ kúrò nílé, máa start mọ́tò.
Ọmọ mi ẹ ṣe fẹ́ fọkàn fún mi. Ẹ yọ sí. Mo ti yáwó lórí fóònù, mo ìfẹ́ pé àmọ́ mẹkáníìkì olórí burúkú ẹ yóò tún dé ìpínlẹ̀ rẹ̀ bọ́ lílo lówó mi ní 10,000 thousand.
Ó tún jáwọ́ lórí fóònù.
Lákọ̀ òun lábò ká sọ́ra ṣe o. Owó ìfẹ́ ò lè yọ.
Kì í ṣe mọ́tò.
Ìyàwó mi pọ́n mi lé.
Hello. Kàmọ́ kàmọ́ mẹ́kù. Kàmọ́ kàmọ́ mẹ́kù.
Ọjọ́ mẹ́ta ẹ wákìlì náà lè bó wá ní.
Jọ ṣé fún mi lè ti ṣe ìgbà tuntun? Ẹ̀sùn kó tó bá fẹ́ sọ náà kí n tún wọ́n gbé lè jẹ́ ẹ́ dá mi dúró. Ọkọ tó fẹ́ sọ fún jà ẹ́ kó tó kúrò mi báyìí.
Kíní kápúlétọ̀ mọ́tò ni ò ṣiṣẹ́.
Ẹ̀yin ọmọ awo, ẹ̀ka rẹ̀ ẹ̀yin odù wo ni fata dá lónìí?
Bàbá, odù Ọ̀rúnmìlà ni.
Ah, odù Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ ni bàbá, odù Ọ̀rúnmìlà. Ọ̀tá gbalé, irin gbalé, ọ̀nà gba kankan mọ́ yẹ. Adífáfọ́ Ọ̀rúnmìlà ìgbà tí bàálù fẹ́ deku, àwọn ìyá ni ó mọ́ deku. Ọ̀rúnmìlà ní kí ló dé? Wọ́n láwọn ọmọdé ń bẹ lọ́nà.
Ọmọ eku náà wá kí.
Ọ̀tá gbalé, irin gbalé, ọ̀nà gba kankan mọ́ yẹ. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ló ń fẹ́ dẹja, àwọn ìyá ni ó mọ́ dẹja. Ọ̀rúnmìlà ní kí ló dé? Wọ́n láwọn ọmọdé gèrè ń bẹ lódò.
Ọmọ ẹja náà wá kí.
Ọ̀tá gbalé, irin gbalé, ọ̀nà gba kankan mọ́lẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ló ń fẹ́ dẹyẹ. Ọ̀rúnmìlà ní kí ló dé? Wọ́n ní kó má dẹyẹ. Ọ̀rúnmìlà ní kí ló dé? Wọ́n ní pa àwọn ọmọ adẹ̀tẹ̀ ń bẹ lókè.
Ọmọ ẹyẹ náà wá kí.
Ọ̀tá gbalé, Ọ̀rúnmìlà wá ní kíni kí n di o, wọ́n wá ní kó.
Gbọ́ ẹ̀yọ́ yẹ kí n máa sọ pé báyìí, ṣùgbọ́n ìyá rẹ̀ náà yìí sọmọ bẹ́ẹ̀, ọmọ ń tọ́tọ́.
Ìfẹ́ ayé mi ni, housewife material ni mi, ìyàwó alárédè mo jẹ́. No matter how the case may be, adé orí mi ò ní ṣe bóbìnrin bá jowú jù àdówù ìfẹ́ o, owó ìfẹ́ o lè yọ. Ìfẹ́ ayé mi ni mi ò lè fi ṣeré, torí ohun tó bá gbà lá máa fún ọ. Kọ́kọ́ mi mọ́ bá a lálẹ́ kó má bá wọ̀tá o, owó ìfẹ́ o lè yọ.
Abẹ. Ìbéèrè kan wà tí mo fẹ́ bi ọ́ o. Sọ pé wọ́n ní ẹni abá sùn sí báyìí lájà àrùn pálí.
Àmọ́ sùn ti wèrè o.
Ṣé wèrè ni wọ́n ní?
Àwọn ti lọ rí ni.
Wọ́n ṣe wáyé tí gbogbo yẹn bá ń tàn mí, wọ́n pọ̀ lè tàn mí. Ayé tè máa ń lọ ń gbòòrò. Àwọn yóò máa gbòòrò lọ́tún lósì wọn ni. Wákìlì wákìlì o, dákun ṣé màá mo fáìn tó ni?
Sórí ó bá tiẹ̀ lájẹ́ wí o wà ní Nollywood ìbáyọ̀ lọ, ṣùgbọ́n ọ̀sẹ̀ pa ẹ̀pá sọ̀rọ̀ èsì kẹ̀kọ́ jẹ́.
Èyí sì máa fọ̀rọ̀ lọ, ó wà máa wáyé. Irùngbọ̀n ló dàbí eléyìí jẹku. Sọrí bí mo ṣe wá rí tí. Subtitle ọ̀rọ̀ rẹ nísìnyí.
Ọ̀rẹ́ ṣe máa ń sún mi, ó bá jọ̀gá mi wà lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀, á máa subtitle rẹ̀ pọ̀.
Láàrin wo?
Ọ̀gá mi lélẹ̀.
Ṣé mo bọ̀
Bí bá ti ní sọ bẹ́ẹ̀ náà bá mi máa subtitle rẹ̀ kan ní bá ti ní sọ. Wọ́n máa subtitle rẹ̀ subtitle àti Aníkúlápó.
Aníkúlápó. Wèrè ní ọ̀ ó ní problem gan-an. Lórí fi ọ̀rọ̀ enílélẹ̀ lẹ̀. Ẹyin tó bá ṣe tí wọ́n á dọ́wọ́ ọ̀rọ̀ lẹ́bàá yìí lélẹ̀ ò lè rí nǹkan subtitle mọ́. Yóò ti yó. Sórí nǹkan ṣèṣe wàá fìyẹn sílẹ̀. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ pàkíyèsí ẹ sí. Ọ̀rọ̀. Àwọn Yorùbá sọ̀rọ̀ wọn ni àgbà yìí wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun wọ̀.
Irú ìwé wo ló wá mi pàdé sọ àgbàlá wà nílé yìí?
Wèrè ni ọ, ọ lágbàlè ni. Orí bá sọ pé ọ̀rá gbàlagbà. Mo tún ní ọ̀rẹ́ náà.
Àgbà ní.
Àgbà ní o.
Ajẹ́ wípé ìyẹn àgbà àti yẹn Yorùbá kan pé ọ̀sùn ló parí ni o.
Lẹ́wí o.
Àwọn ogún ọdún àti gbídẹ́rẹ́bà wọ́n ti gbé ní wíwá.
Wèrè máa bá rẹ tó parí òwe bá ń fún ọ.
Ẹ ṣe bàbá mi ló pa.
Ta ló máa pa?
Àwọn àgbà lè wa.
Ọ̀rọ̀ burúkú lọ sọ́tọ̀ tó ń wáyé. Àwọn ohun òmòwe pa o. Ní tí Yorùbá máa ń sọ ni pé ogún ọdún tí wọ́n ti bí gẹ̀tìmá, wọ́n lè má ti bí ọ̀gá rẹ̀ o.
Ó túmọ̀ sí wípé ogún ọdún mi ló gbà lọ́wọ́ ọ̀gá rẹ̀.
Sọ̀rọ̀ bọ̀ ti dàgbà ni.
Mo jọ̀gá lọ.
Sọ̀rọ̀ pé àjẹkù kété ní irùngbọ̀n rẹ ni. Ọjọ́ ọ̀gá lọ.
Mo jọ̀gá lọ.
Àṣọ ọmọ ni.
Ṣé bọ́dà ṣe wà?
Àwọn làpọ̀ ọkọ̀ papọ̀.
Kí ló ń bá tì mí ní lórí?
Bí kálukú ṣe yàn ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run sọ pé wọ́n máa mú goli, àwọn máa jókòó sókè ni. Sọ pé wọ́n gba sí olùsọ́nù, àwọn máa sùn, ìwọ́n lajúlẹ̀.
Ajẹ́ pé ibi kan ní àti ti yàn ẹ́ rí ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀rọ̀ ọwọ́ lọpọlọ tàwọn wà. Kò yí ọ. Èmi lèmi ń di ẹ̀mí àwọn ọ̀gá mú, èmi lèmi ń dráìbù títí wọn. Ìwọ sọ́gun lílẹ́nu ọ̀nà níbi pàkúté ọdẹ lọ rí.
Èmi tiẹ̀ sì máa ń nísinmi. Torí gbogbo gbèsè ayé tiẹ̀ ni wọ́n fi mí díráìfù kiri gbogbo
Àti pé wò ní làákàyè. Ń gbò lọ rí kí n dráìfù lóru mi. Ọmọ pé àtọ̀sán àtòru ìwọ gbọ́dọ̀ sùn. Bẹ́ẹ̀ kùtẹ́ bá kọjá ìwọ ló pè.
Sọ pé ìtẹ́ lọ.
Ìwọ àti tani.
Mo máa ń sùn, mo máa ń hàn.
Mo dára. Ọ jẹ́ dádì ẹ̀ o. Ṣé wọ́n ní dádì ẹ̀ náà ṣe gẹ̀tìmánù kùnrin náà? Lásìlẹ̀ kọ́ ló kọ́ tó sọ wọn ni.
Gẹ̀tìmánù ni bàbá mi ṣe.
Ṣé àrùbá lọ gbọ́dọ̀ ọgbọ́n bàbá tẹ̀lé?
Ọmọ yìí nígbà mi gbọ́njú mọ́.
Wọ́n sọ fún mi lóòótọ́.
Wọ́n sọ fún.
Kò lè yí ọ. Kò lè yí ọ.
Kí wàá ní gbogbo?
Ọ̀rẹ́kùnrin èso ilé èso mi. Lọ bá mọ̀lẹ́bí rẹ̀ kọ́ lọ sunkún sí wọn lọ́rùn. Wúlé náà ni o. Wọ́n lè jẹ́ kí typhoid ó
Ṣé ṣé ọ̀rọ̀ ọmọkùnrin báwa ayé rẹ̀ ṣe yí rèé, ṣé bí ìyàwó ọ̀gá ti rí lẹ́gẹ́lẹ́gẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ can be strong.
Mo dáhùn.
Wọn ò tọ́ lẹ́kọ̀ọ́ ilé wọn tó tọ́ sùkú. Ṣé lẹ́gẹ́lẹ́gẹ́ kàbí strong náà máa ń pè mọ́ dáràn?
Mímu kí ló máa ń pè?
Kí rẹ̀ jẹ gbẹ̀rẹ̀ kábí talk.
So mo gbégbá bòmí àjẹpọ̀ wọn.
Kí wà láwa lè ṣe sí ọ̀rọ̀ wọn? Báwo pé tí òkè ò bá dùn, ìsàlẹ̀ náà lè dùn. Wọ́n ní pọ̀gá máa kan á máa bí ajé lẹ́kùnkùn gbogbo gbà ní.
Kí salary mi sá ti pé.
Só ti pé náà ni.
Ọ̀la ní 31.
Ọ̀rẹ́, I need to tell you. Àwọn attitude tó put on ṣe ló fún mi ní sleepless night. Man, she's just killing me with her traits. Ṣe ló dàbí ẹni pé wọ́n ti pààrọ̀ ọmọ yẹn mọ́ mi lọ́wọ́. O ò lè imagine. Tí mo bá receive call lásán, tó bá gbọ́ kóbìnrin ló ń pè mí, even kó jẹ́ pé ẹni tó fẹ́ fún mi ní millions ni.
Ìfẹ́ ayé mi ni, ìfẹ́, ìfẹ́ ooo, ìfẹ́ ayé mi ni. Housewife material ni mi, ìyàwó alárédè mo ṣe. No matter how the case may be, adé orí mi ṣe obìnrin bá jẹ́ òun. Adé orí ìfẹ́ owó ìfẹ́ ọ̀ ìfẹ́ ayé mi ni.
Ẹ kú jókòó, sir.
Ada fún ẹ. You looking good.
Thank you, sir. Ọ̀gá. Why you like this?
Come away you.
Ọ̀gá, why you like this?
Like that, like this, náà ni gbogbo ẹ̀.
You didn't know him? This is my boss. Ọ̀gá mi tí mo bá ṣiṣẹ́ ni.
Má ta ló ní pankẹ́rẹ́ wọ̀gá?
Ọ̀gá, why ah God, Ọlọ́run, irú kí lè léyìí báyìí? Wo ọmọ bá mi help.
Ẹ ẹ ẹ láì. Wọ́n sọ ìwọ náà yìí náà.
Sorry. Just let me. Wo ọmọ kan tó ṣẹlẹ̀.
I will deal with you.
Ìwọ máa lọlé, lọ máa lọlé, máa lọlé. Máa ń ṣe wọn.
Ò bá yẹ mi sí o, kó má bà lé mi síta. Ṣé o mọ̀ pé, baby mi, ṣé o mọ̀ pé, ṣé o mọ̀ pé o.
Ọláwálé, ní sùúrù, láti ìjẹta tó ti kúrò lé o ò wá sílé. Jọ, ibo ló ti rọ́ṣọ tó change? Anju, ṣé mo sọ fún pé kó má máa tẹ̀lé ọkọ mi mọ́? Ní ìgbà tí mo ti sọ fún ẹ pé kó má máa tẹ̀lé ọkọ mi mọ́, tí mo ti embarrass ẹ lọ́fíìsì the other time, o tún mú ajá, o tún wá.
Èrò tí ẹ bá. You just keep shut. What are you saying? What do you think you are? Eh? Ṣọ́rí mi ò wá bá ẹ jà. I'm just giving you two options. Look at me clearly. Two options mo fẹ́ fún ẹ. It's either you stand up from this chair you are sitting or kò sún. Well now, ó ń gbélé ọlá, òun fẹ́ almighty boss. Ó ń gbélé ọlá, òun pèrè ní ọlá níyọnu. Ọlá ọ̀rọ̀ lára ìnà wíwọ́ ṣe gbẹ tó dàbí ẹja ṣáwá. Instead kó máa fi ọlá ẹ̀ báyìí, kó máa fi pọlá sí Ọláwálé lára, kó tiẹ̀ jẹ́ kórúkọ kó rò ó. Ṣùgbọ́n ọlá níyọnu ló ń sọ. Jẹ́ kí àwa, look at me from head to toe. Jẹ́ kí àwa tí àwa in vogue, tá a mọ ìtọ́jú ọkọ, tá a mọ bá ṣe máa pamper ẹ̀, ká pamper ẹ̀. Bó ṣe rí náà, òun gbawó, òun wọṣọ gidi, òun wọ mọ́tò gidi, kó o lára ẹ̀ náà, you are just there. Wò mí now, ó pè mí ní secretary, but funny enough, secretary ti ń ride, ó ti ń ride Benz Ọláwálé. You know what I'm saying? Mo ti ń ride Ọláwálé. So gbọ́ mi, kó gbọ́ mi dáadáa. Tó o bá ti mọ̀ pé o ò lè sùn, máa lọ. Kó jẹ́ kí n tọ́jú bọ̀bọ́ yìí. He needs pamper, he needs care. Irú àwọn ọmọ báyìí ló dẹ̀ ní kò ń ṣe bí ẹja panla, ẹja ṣáwá, òwẹ̀ kò wọ́n lára. Yes baby, ṣo tún gbọ́? Ó ní darling, kò sọ pé secretary. Wo wàá fẹ́ la. I am here to stay. Change ni, ṣo ti gbọ́? Nonsense.
Ọláwálé secretary. Ha! Ọláwálé ti dọ́bìnrin wọn, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ẹ́ẹ̀, ta ni mo fẹ́ pè?
Ẹ̀yin lọ̀tá tí ń gorí ẹṣin, ẹ̀yin lọ̀tá gìrìgì gorí ìrókò, ìbá yèyé tó bú pélé mẹ́ta tí ń bẹ lórí igi arèrè. Mojúbà eégún ayé, ìṣìbọ̀ ọ̀run àti yọ ọjọ́ àti wọ̀ oòrùn, ìkóríta mẹ́ta ìpàdé ọ̀run, ọ̀sán gangan ọba mákin, kùtùkùtù ọba àyígbò, òkúkú dùrú òrìṣà ńlá ọ̀ṣẹ̀rìmọ̀gbò, irúmọlẹ̀ ojúkọ̀tún, igba mọlẹ̀ ojúkòsì, ọ̀tàlénírúwó rúmọlẹ̀ tó játàrí ọ̀nà ọ̀run gbangba, olúgbó inú gbó, olúgbòhùn ilẹ̀ ọ̀dàn, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápòwà, ẹlẹ́jẹ̀ àfúnijẹ, olúgbéhùnmí, olólóhùn gẹdú, dàsẹ́dẹ̀pẹ̀nú láti gbé ní mì bí kàlùkàlù, ẹ̀yin lòjìji fìrí, arógbasọ má balẹ̀, afẹ́gẹ́gẹ́ níyẹ, ẹlẹ́yinjú ẹgẹ́, ẹyẹ nímọ̀rẹ́, tìpàtì èlé, atapádorí, atẹ̀dọ̀jọ̀hùn, ẹ̀yin lò tinú òróòrò jẹ fún, ẹ̀yin lọ sálá ńsóló, ẹ̀yin lò sóló ńsálá, ẹ̀yin lẹ́jílẹ̀wẹ̀ nínú omi sálọ sálọ, ẹ̀yin lọ́dẹ sápò yòró, àrọ̀nìmọ̀jà sápò yóògùn, ejò kọ́mọlẹ́yìn yọyọyọ lọ́jẹ́, ẹ̀yin ni wọ́n kólé ayélé lọ́wọ́, ẹ̀yin lẹ̀bìtì káwọ́ sẹ́yìn sọ̀rọ̀, aláṣejù ewúrẹ́, abojú gbẹrẹgẹdẹ, ọ̀rọ̀ gògògò lóko lóko, abà lórí ìrókò mọ́yẹ, akọjá aborí gbóngbó, èsì abiru gìlọ̀gìlọ̀, ajá yìí yìí wọ̀lú, ẹbọra aláti rànmọ́ lójú gangan, ọ̀tíkára rẹ̀ rọ́jẹ̀ dìgbò mẹ́kùn, sunkún gbadé ọmọ àtó, òsèmìnìgbòkun ọmọ gómìnà, ajíkágboro, arìnkágboro, òjì kùtùkùtù fomi ìgboro bọ́jú, ara nímọ̀ yá o, èrò nímọ̀ sàn, ọ̀gángan nímọ̀ rún, orí òtólú, àyàjímọ̀gìrì, olúmọ̀hùn, èṣù ọ̀dàrà mọ̀hùn, ajíbówú, alágbẹ̀dẹ ọ̀run, lágbọ̀nrànwùn, onísọ̀nà ibẹ̀, oníbodè oníwowó jiwowó, wáwọ́ ọdẹ ilé ayé, bógìrì ọdẹ òde ọ̀run, akíndó, akíndó, akíndókìdó mà fún rẹ̀gẹ̀dẹ̀, olóòrè bí ọmọ ọba nú omi, òjìjí folú ààrẹ sòkè, ó bá nú omi lọ gbárí gbárí, ìbà tó tó fún o, ìbàràbà àwòdì Ọ̀yọ́, mẹ̀gbọ́n àwòdì Ìrẹ́mọ, ọ̀ìṣẹ̀ṣẹ̀ àwọlé Elégùdù, dáwọdérí àwọlé Ọyán, ṣèṣèré àwọ Àtìbà, àgámúràrà àwọlé Olódùmarè. Mojúbà kí n má ba gbó bí ajá, mojúbà kí n má ba kàn bí àgbò, mojúbà kí n má ba fitọ́ sẹ̀jẹ̀, mojúbà kí n má ba fitọ́ òun ẹ̀jẹ̀ sọyún, mojúbà lónìí kẹjọ ojú mi ṣe, mojúbà àwọn tó ti kọ́ dá kí n tó máa dá, mojúbà àwọn tó ti kọ́ tẹ̀ kí n tó máa tẹ̀, mojúbà olúwo, mojúbà ejùgbọ̀nà, mojúbà jàgùmọ̀lì àwọn ńlá lálẹ́dí ọ̀run, mojúbà lónìí kẹjọ ojú mi ṣe, àdáṣe ní humọ ìbà wọn ò gbọ́dọ̀ humọ ènìyàn, ìbà tó tó fún un. Àbọ̀ mi rèé, àbọ̀ owó, àbọ̀ ọmọ, àbọ̀ àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ẹ wò ó, ẹ yìí, ẹ ǹlẹ́. Mo bá àwọn ìyá rìnrìn àjò díẹ̀ ni. Wọ́n lọ rèé filẹ̀ ibì kan hàn mí nù. Ẹ ǹlẹ́.
Bàbá, ẹ kú àgbà, ẹ káàbọ̀. Ẹ pẹ̀ tún rí mi. Mo tún ti dé. Mo tún ti dé o, gbogbo ẹ ti dojúrú.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, bàbá, ẹ mọṣẹ́ kankan.
Iṣẹ́ ni ẹni tí a ò mọṣẹ́, ẹ jẹ́ kí Ṣé
Ẹ má pariwo mọ́ mi. Ẹ má pariwo mọ́ èmi nìkan ṣe èmi mo mọ bí mo ṣe ń fì.
Ọ̀dà.
Gbogbo decoration ilé yìí kò jẹ́ èmi. Oògùn tẹ́ ẹ gbé fún mi kò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún
No matter how the case may be, adé orí mi ò ní ṣe bóbìnrin bá jó. Àdòwú ìfẹ́
Àdìgbò tó ń ṣe mí, èmi mo bí mo ṣe ń fì nínú ara, mo ṣe ń fì ẹni tí máa ń sọ̀rọ̀ kí máa sọ̀rọ̀ kí máa sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé kí ló ṣe?
Bàbá.
Wọn ò tiẹ̀ mọ nǹkan kan bí wọ́n tó jẹ́ ìyá rẹ̀ mọ̀ pé màwí màwí ló pò wìwí yóò tó tẹnu rẹ̀ tán. Owó ọlá rẹ̀ lọmọ yìí ń jẹun. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni à á sọ fún láàrin pé kó ṣílẹ̀kùn kó sì bóde kó máa bá bó ti wí nǹkan máa bá a lọ báwọn. Àmọ́ ọlá àbàtà ní mọ́dò san, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan. Bí bẹ́ẹ̀ bá kọ́, ó ṣenú lé ńlẹ̀ díẹ̀ rẹ̀ fi ń dẹ̀tùnù. Bọ́ bá jẹ́nu ìgbẹ́ni yóò ti fara gbọ́ta ń búwọ́ náà mọ̀. Àmọ́ mò ń gbọ́ tiẹ̀.
Bàbá, ṣé èèyàn wọn ṣe báyìí yóò rí ilé ọkọ gbé? Ara tí mò ń sọ rèé o. Mo pariwo, mo ṣe jẹ́jẹ́, mo fọkọ rẹ mọ́ra. Ṣé téèyàn tóbìnrin bá ń ṣe báyìí, kò ní wá ọkọ ò ní wábi tí ọkàn rẹ̀ ó ti balẹ̀ lọ.
Ẹ̀ẹ́dẹ̀ mọ love ni o. Tó bá jẹ́ pé ẹ mọ love, ẹ máa mọ̀ pé ìfẹ́, ìtara ìfẹ́ ni mo ṣe gbélé yìí.
Àti rí
Tí mi bá nífẹ̀ẹ́ ọkọ mi, ṣó possible kí n máa tẹ̀lé kiri ni? Ṣó possible ni?
Bàbá,
Ṣó possible kí n máa tẹ̀lé kiri ni?
Tó bá kù tẹ̀fẹ́ bàbá, torí mi ti mọ̀ pé sẹ́yìn ṣiṣẹ́. Òun ló kó bára rẹ̀, ló fà ìgbọràn kó bára rẹ̀ o. Ní wọ́n ń ṣe bí ajá ìdìgbòlugi. Ń tẹ́ ẹ bá fẹ́ wá bá mi ṣe báyìí. Torí ọlá Ọlọ́run ọlá yín ló gbé nǹkan débi tó dúró sí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ń tẹ́ bá mi ṣe sí.
Ó ti wá lóyún báyìí.
Ó ti lóyún o.
Ó ti lóyún.
Ó ti lóyún. Ẹ jọ̀ọ́ tó lọ́lẹ̀ ṣàánú mi. Ó ti lóyún.
Ara ń tẹ̀mí wí fún inú pé ká ẹ mọ̀ jẹ́ apalẹ̀ lé mọ́ dáadáa ká tó pọ̀ fún ká mọ̀ bá fọ́ àwo tán ganan. Ìwọ palẹ̀ lé mọ́ dáadáa báyìí ló ti fọ́ àwo tán ganan yìí. Àmọ́ ìyá rẹ̀ yóò yé dáadáa jù wọ́ lọ. Ẹ̀yìn wá wò mí, ṣíṣe kù. Ẹ̀yìn ń bolẹ̀ pé ó kọ àdúgbò yín náà.
Ògúnmódù ni.
Ògúnmódù kan náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ayọ̀dà, èmi ò délé ọ̀dọ̀ yín.
Àti tẹ̀lé mi kọ́ ni problem. Ṣùgbọ́n ọkọ mi ò ní gbà. Báwo mo ṣe fẹ́ sọ fún bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi? Kò ní gba gbogbo ilé, kò láìka àwọn ló máa lé wa dànù bí ajá ni.
Orí nǹkan. Ìwọ fọkàn ara rẹ balẹ̀. Wò mí, mọ́rù lóògùn ẹrù béèbù aláwọ̀ funfun bá ru ọrùn ọ̀wọ́. Ìdágìrì kì í wọ̀lú kẹ́rù jẹ̀jẹ̀ bí ọmọ mọ̀. Bí ìdágìrì bá ti wọ̀lú ilé ẹrù jẹ̀jẹ̀ ní kọ́ mórí lé. Dáàrin òun dá mi, mo mọ bẹ́mi ó ti ṣe.
Bàbá, ẹlẹ́lẹ̀ ni.
Ibi tó bá ti gba abẹ́rẹ́ yóò kú jẹ.
Ẹ kúkú ṣe òmí ń gbogbo ìgbà. Ayé mi ọ̀dà ẹ ṣé o.
Ǹlẹ́, ara rẹ lọ́wọ́ balẹ̀ bí ẹni ọkọ̀ já kókó yìí.
Ọ̀rẹ́ ọkọ̀ pẹ̀lú
Ǹjẹ́
mo ti ń dúró ẹ̀rọ àìsí pẹ́ náà.
Mo wá tẹ̀lé sáwọn kankan bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́, ìwọ mo wá rí o.
Ṣé kò wá le?
Kò sí nǹkan tó le náà, bọ̀ àwọn Yorùbá ní tíyàn bá dákẹ́, tára bá dákẹ́ ni. So reason yẹn tí mo fi wá bẹ. Ọ̀rẹ́, you know na, ìyẹn yẹ kí wọ́n náà understand. Ọmọ owó èèyàn tí mo jẹ́ náà, ọmọ owó èèyàn know where I am. Ẹ wò ó, everything ò lọ déédéé mọ́ náà. Nǹkan ò as in you understand. Ní tí mo kàn nídìí ni mi ì fẹ́ kó o fún mi ní ẹja jẹ ọ̀rẹ́. Kọ́ mi bí wọ́n ṣe ń pa ẹja. Ẹ́.
Àtìgbà wo ló ti ń relé? Ṣé o mọ̀ wípé gbogbo ipòkípò tí ẹ̀dá bá wà láyé kó máa dúpẹ́ ni o? Ọ̀rẹ́, ṣé orí ilé ọlá tó ń wò yẹn ó léwu o. Okay, for example now, àwọn kan ń gbé lẹ́gbẹ̀ẹ́ lé mi. Sórí ìyàwó yẹn, ha! Ẹ kọ́ lówó ni o. Ó jẹ owó bíi kódà ó fẹ́ lè lu ọkọ ẹ̀ kúrò ní kọ́ńpáàdì ilé wọn. Ilé ọlá lẹ́gbẹ̀ẹ́ o, ṣé o ti gbọ́? Bí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ. Ní ti ẹ̀rí bóyá kí n rìpọ́ọ̀tù wọn tẹ́lẹ̀ ni.
Wo ọ̀rẹ́, o ò nídìí ẹ̀, ó ti yẹ. So láwọn táwọn ń sọ yìí, o ò mọ ìwà tó wà ní ọwọ́ ọkọ tó fi ń ṣe nǹkan tó ń ṣe yẹ. O ò dẹ̀ mọ nǹkan tí ìyàwó rí ẹ̀ tó fi ń ṣe nǹkan tó ṣe. Ní tí mo dẹ̀ fẹ́ kọ́ mọ̀ ní pé Ọlọ́run ọba ló ń bá ẹ̀dá tó lé ẹ̀. Ó ti yẹ. So.
Báwo ni? Fọkàn balẹ̀, tó bá ti ní mi lẹ́gbẹ̀ẹ́, gbà pé gbogbo nǹkan ti rọrùn fún ẹ, tó ti gbọ́. Ibi tá láà ń lọ ká tó débẹ̀, wàhálà láti.
Obìnrin sọ wà nù, ó wá lọ́kọ fẹ́ràn mọ́.
Mo fi òun pé àwọn NEPA yẹn ti mú lọ́dẹ. Bóyá ká pàdé ẹ̀ nìyẹn.
Kò necessary, àwọn NEPA yẹn náà ó mọ̀ pé wọ́n tún lè mú lọ.
Mo tó tẹ̀ jẹ́ pé àwọn NEPA yẹn náà wọ́n máa ń ṣe bálabàla bí aṣọ òfì ni.
Exactly.
Oh, Nàìjíríà la wà. Baby, ọmọ yín fẹ́ jẹ pizza, ó fẹ́ jẹ meat pie, ó fẹ́ jẹ donuts.
Yeah?
Mo dẹ̀ tún rò bóyá kí n tún mu Cold Stone.
Ẹ bóyá máa ṣèyàn nìyẹn. Most especially when you are carrying a child. Especially tó bá jẹ́ ọkùnrin. Gbogbo nǹkan ló máa máa wù ẹ́ jẹ, ó ti yé. Àbí ṣé o like láti wo Yorùbá Africa Magic? Máa wo Zee World, Yorùbá nìkan wò, ọmọ Yorùbá ni wọ́n. Ṣé o rí fíìmù àwọn Yorùbá yẹn, ó máa ń kún fún ọgbọ́n, òye. In fact, ó dáa láti máa wò fún irú ilé báyìí so that gbogbo wa máa máa kẹ́kọ̀ọ́. Àwọn Zee World yẹn, nǹkan tí ò ní ìtumọ̀ náà máa ń portray.
Mo fẹ́ kọ́mọ mi máa wà in love ni. The way we are in love, kọ́mọ mi náà máa wà in love.
Ẹ Yorùbá náà máa wà in love.
No, pápápápápá pàràpàràpàrà ló máa ṣe ìjà rẹ. Obìnrin tó máa mú wà mí, mi ò sọ pé wà yín ò dáa o, but ọmọ tó máa fi wà jọ mí and tó dẹ̀ máa look beautiful like I am.
Don't say that. Ògbọ́ tó sọ pé akọlù ògìdán máa ń bí.
Are you Ògìdán?
Ògìdán kọ́ ni mí, but bó ṣe ń wo mi yìí, èmi gangan fún ara mi akọmọ nílà láì lábẹ́.
Here we go, here we go. Your baby must be sick.
Oh, peck?
Yeah.
How about kissing?
Ìní sùúrù náà.
Mo fẹ́ rọ̀gá rẹ̀.
Ibẹ̀ ọ̀gá mi níbi ẹsẹ̀ pàmísẹ̀ pàjáwọ̀ àwọn oníbẹ̀ ìwọ ibẹ̀ ẹsẹ̀ rédíò.
Nǹkan ṣe ọmọ oníwà nígbà ń bá dọ́dọ̀ ọ̀gá rẹ̀ ọmọ tí mo wá rọ̀gá rẹ̀.
Ọ̀gá, ọ̀gá.
Tí n bá rí ọmọ tí mo wá rọ̀gá rẹ̀ fún tó ń gbọ̀n bí ewé ojú omi.
Ọ̀gá mi, ìwọ mẹ́ta kan wọlé o.
Kí ló ṣe é tó
Ìdí ìròyìn ló bá mi lẹ́rù.
Ọ̀yọ́nu.
You keep quiet.
Ọláwálé, ìwọ ọmọ wa rí.
Ẹ sà, mi mọ̀ yín. Báwo lẹ ṣe morúkọ mi?
Mo mọ̀ pé yọ́ yà ọ́ lẹ́nu.
Ọ̀gá ọmọ dárúkọ rí.
Get out! Get out of here! Ó ṣe ṣe bálabàlá bí aṣọ òfì.
Kí máa lọ.
Yóò dáa fún ọjà rí Ọláwálé. Mo mọ̀ pé bó o ti rí mi, ó rí i pé mo lọ́jọ́ lórí díẹ̀. Yàtọ̀ sí ìrí tó o sì rí mi. Mo wá tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan ni. Ẹ̀yìn àwọn làásìgbò kan tí ń ṣẹlẹ̀ nínú ilé yín ń lọ jẹ́ kí n yọjú sáàrin. Ẹ wá mi ò wá lásán. Sórí gbogbo làásìgbò tí ń bẹ ńlẹ̀ yìí, ó ṣókùnkùn sí àwa tá a dúró yìí, àmọ́ kedere níwájú tọ̀dọ̀ rẹ. Sọ wá rí bó ṣe wá yèwọ̀ sí òun, ìní ń dá gbogbo wàhálà yìí lẹ̀, ó sì ṣe pàtàkì kó tàn mọ́lẹ̀ sí kó yé gbogbo wa yìí.
Sir, kò ń ṣe fault èmi náà. Fault ìyàwó mi ni. Ìgbà tó bẹ̀rẹ̀ sí máa fún mi ní series of problems, á bá mi fa wàhálà láàárọ̀, á bá mi fa wàhálà lọ́sàn-án, á bá mi fa wàhálà lálẹ́. Ìgbà yẹn ni mo kàn wọ́n pé kí n dọ́gbọ́n sọ́wọ́ ara mi. You should understand the fact that pé mi ò ṣerú èèyàn tó yẹ kó mu ọtí yó. Àmọ́ pressure tí mò ń face látọ̀dọ̀ ìyàwó tí mo fẹ́ sílé, she doesn't give me a breathing space. Wàhálà lójoojúmọ́, ọ̀sán, alẹ́, òru, wàhálà ni. Well, máa need help ẹ.
Help me, sir. How?
I just feel that Tí a bá stage ẹ̀ bíi pé mi àti ẹ̀ ń fẹ́ra, though at initial stage ara ẹ̀ kọ́kọ́ máa gbóná, but tó bá yá, at a very point in time, maybe she will listen to me. Please, see, let me tell you, mo ń ṣe ìlérí fún ẹ pé gbogbo ọ̀nà tí n fi máa dáàbò bò ẹ́, máa make sure pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ láburú. Please, I need you.
Oga, come to think of it, we all know the kind of person your wife is. Ha! Oga, ha! Ọ̀nà fún ìgbàlẹ̀ ọ̀nà ọ̀run báyìí. Ha! Well, kò sí problem, sir. Iṣẹ́ ọba ni. Kò ṣe má jẹ́. I do not have a choice. I will help you.
Thank you so much.
You're welcome, sir.
Thank you, thank you, thank you once again.
You're welcome, sir.
Ṣé gan, mo dúpẹ́. And one more thing, Kenny.
Sir.
Jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí, jẹ́ kó mọ láàrin èmi àti ẹ. Ọ̀rọ̀ àṣírí ni.
But Oga, ẹ jọ̀ọ́, are you giving me an 100% assurance that pé safety mi pẹ̀lú ìyàwó yín, ẹ mọ̀ pé àmọ́ oríyàn tí ìyàwó yín jẹ́ o?
Thank you so much. Thank you, thank you, thank you once again. Ó ṣe jẹ́ nìyẹn sá.
Ah, ah, Ọláwálé, mi ò mọ̀ pé báyìí ló ṣe máa rí. Ìfẹ́ ni. Tí mi bá love mi ní máa ṣe gbogbo eléyìí. But ẹ ní sùúrù náà. Láti assume pé ẹ fẹ́ra yín, ta as in ta dey understand. Báwo wá ni ọ̀rọ̀ oyún ṣe wá jẹ́? Kò yé mi.
Madam, èmi ò lóyún fọ́kọ yín o. Oyún tí èmi Kẹ́hìndé tí mo ní fún ọkọ yín òun ni. I just did all this to save your home. Torí tí obìnrin bá jẹ owó àjẹjù, ó máa ń lé ọkọ síta ni. Àwọn ìwé ìròyìn pé àwọn ọkùnrin yìí wọ́n gbà kàrà gbàdùdú lọ́mọdé fi ń mojú yàn. Ọkùnrin bébì ni wọ́n, you need to pet them. Ìgbà wọn gan lẹ́yìn náà máa ní fọkànbalẹ̀. Ẹ wá imagine pé ọkọ yín ò nífẹ̀ẹ́ yín. Ṣé ìyàwó tẹ́ ẹ̀ wá fẹ́ kán fẹ́ yẹn, ṣé wọ́n ní tí wá fẹ́? Ẹ try láti máa calm down. Ọ̀gá, ẹ ṣé o. I think I have saved your home from all the trials that you are facing. Iṣẹ́ secretary mi àti pretended wife, mo fi hàn pé mo ti ṣe iṣẹ́ yẹn tán, ìyókù dẹ̀ di ọ́fíìsì.
Ṣé o ti gbọ́ bá?
Ṣe mọ̀ nǹkan at this point, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà á sí tó bá jẹ́ pé ọkọ mi ò nífẹ̀ẹ́ mi, ó pọ̀ tó kò lè ṣe. Ọláwálé.
Èmi kọ́ lè máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, baby, má bínú sí mi jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ara rẹ̀ nu, ara rẹ̀ nu. So ti wá ráyè rẹ̀ báyìí? So ti rí i báwọn? Ara ń tèmi ń sọ fún ọ lórí òun. Ká wí fún ni ká gbọ́. Ó ní tí máa ṣe é fún ni. Ifá kan lọ sọ̀rọ̀ ńbẹ̀. Ó ní ọ̀wọ́n rí sọgbò ó gbé sọ wọ́n rí àwọn ra wọn ní í ṣe ra wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dífá fún òró òró sáwórè ìlú èbó. Wọ́n ní kóró ó rúbọ ká lọ ó dáa kábọ̀ ó sunwọ̀n. Ó wá pe fálèkè ó pọ̀ pẹ̀lẹ́ lólè, ó wá wojú ọ̀run yànyànyàn bí ẹni ò ní kú mọ́ láyé. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀ ráyé òró bó ti korò jọ́ngbọ́n ìjọ́ngbọ́n, ẹ̀ ráyé òró bó ti korò jọ́ngbọ́n ìjọ́ngbọ́n. Ayé wa ò ní korò. Ẹ wò mí, nǹkan kan ò ní ṣe yín. Bí obìnrin bá ti wà kó jowú mọ níwọ̀n, obìnrin tí ó bá jowú mọ níwọ̀n, bí ó bá para rẹ̀ yóò sì pọkọ. Ẹ̀yin ìwọ ìyàwó, ṣó ti rí gbogbo ohun tí mò ń sọ fún ọ báwọn? Àwí ìgbọ́ àfọ̀gbà ni wọ́n mú gba háàhá bomi sẹ́nu. Wò mí, ṣó wá rí ti tọ̀dọ̀ rẹ̀ yóò kọ́ pọ̀lọpọ̀ lọ́gbọ́n bẹ́ẹ̀. Wọ́n bẹ bí ìdára tó ṣe wípé ìgbónára ni wọ́n fi ń balẹ̀ wọn jẹ́. Wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ nǹkan nù nítorí owú jíjẹ. Bóbìnrin bá jowú àjẹjù bí ó bá para rẹ̀ yóò sì pọkọ. Sọ gbọ́, ẹ jẹ́ á máa ṣe gbogbo nǹkan ní bó ti yẹ kó lọ. Ọláwálé, òkú ìfọmọnìyàn ṣe. Ṣé Yorùbá mi yé ọ?
Ọ̀pọ̀ ni wọ́n ń bẹ ń gbòòrò báwọn tí wọn ò fi irú èyí ṣàríkọ́gbọ́n, tó ṣe wípé ilé wọn ti dàrú kọjá bó ti yẹ, ẹ̀ẹ́dẹ̀ wọn ti bàjẹ́ kọjá bá ti lérò, tóbìnrin ọmọ ṣe gbọ̀njó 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 tẹ̀ lọ́kọ káàkiri. Ara rẹ̀ nu ìyí ọmọ kọ́pọ̀lọpọ̀ wọn lọ́gbọ́n. Sọgbọ́ òkú ọmọ òkú fọmọnìyàn ṣe. Ẹ̀yìn wo ẹ̀yìn obìnrin mi, nǹkan kan ò ní í ṣe ọ́, yóò dáa fún ọ. Ọ̀kàrè ọ̀kàrè ọlá pé wọ́n wá láti léere ni. Bọ́ bá sẹni tí ò wá láti léere ni, yóò fẹ́ lo àǹfààní ibẹ̀ ń pé ògiri wọn ti lanu káláàmù tòun ó sì gbabẹ̀ wọlé. Ṣùgbọ́n ọlá ilé tó ti jáde lọ́jọ́ kí wọ́n náà wùwà bẹ́ẹ̀, ó wùwà tó dáa, nǹkan kan wà ní í ṣe ọ́, aburú ò ní jálù ọ́ tìbí tìran. Sọ gbọ́, yóò dáa fún ọ. Ọ̀kàrè ẹ̀yìn kẹ́ ẹ wá fọkànbalẹ̀, kẹ́ ẹ mọ́ jójàgí ní yòdò. Ẹ kọ́ ọmọ olùpọ̀bọ́ kó súnmọ́ ọkọ rẹ, kọ́kọ́ rẹ ó súnmọ́, kó rè tún gbogbo ìwà jákujàku tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń kó rè tún ṣe. Ẹ̀yìn kó o sì mọ́ wo Ọláwálé, ìyá rẹ̀ tẹ́ ẹ rí òun, ìyá rẹ̀ gbìyànjú, ó ṣe gẹ́gẹ́ bí abiyamọ kí lè yín kọ́ mọ́ bàjẹ́. Àmọ́ bí ó ṣe sí ni èmi mọ̀ràn pé kó lọ rèé gbé nǹkan kan síbì kan, kélédùn ọ̀ wá jẹ́ orí gbé kalẹ̀.
No matter how the case
Bó bá ti dé, ẹ wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Oníṣe obìnrin bá dòwú àdòwú ìfẹ́ owó ìfẹ́ ò lè yọ. Ìfẹ́ ayé mi ni mi ò lè fi ṣeré, torí ohun tó bá gbà lá máa fún ọ. Kọ́kọ́ mi mọ́ bá a lálẹ́ kó má bá wọ̀tá o, owó ìfẹ́ ò lè yọ. Obìnrin sọ wà nù, ó wá lọ́kọ ò fẹ́ràn o. Èsùrù ló ṣàṣejù ó tẹ́ lọ́wọ́ òníyàn. Bóbìnrin bá jòwú jù yóò padà pọ́kọ ní owó ìfẹ́ ò lè yọ. Ẹgbọ́n náà, kí ni ìfẹ́ o? Ìfẹ́ là kọjá òfin o. Ọ̀rọ̀ yìí tójú sú mi, kò yé mi mọ́. Èsúró wá ń pàdé dà òun lájàká o. Ibi wọ́n wá fọkàn sí ọ̀nà ó gbábẹ́ lọ. Agídí òṣèlú ayé o, ẹ̀sọ́ ló dá o. Kásàyè pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ lákọ̀ o láàbò ká sọ́ra ṣe o. Owó ìfẹ́ o lè yọ. Pọ́n mi lé, ìyàwó mi pọ́n mi lé. Ò bá yẹ mi sí o, kó má bà lé mi síta. Ṣé o mọ̀ pé, bébí mi, ṣé o mọ̀ pé, ṣé o mọ̀ pé o, for better títí ayé ló bá mi sọ.